Àti gbogbo wọn káàbọ̀. Àwọn lọ́gàá lọ́gàá tó a pé mo ti rí jà yín gbèmí. Ọ̀gá Mọ̀súrù jà yín gbèmí. Ẹ̀mí àdá. Ọ̀gá Káyọ̀dé Akíndínà. Dìmá Ṣẹ́gun Ògúngbè ní nǹkan òun kò gbọ́dọ̀ mọ́ agbádá, kò lè múra báyìí ṣe múra yìí. Agbádá ni ó gbọ́dọ̀ lọ ni, kò ní lọ, kò ní lọ́kẹ̀. Agbádá tí wọ́n gbọ́dọ̀ yàtọ̀ bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Àlóòótọ́ kí wọ́n fi dáàbì máa mọ̀ yàtọ̀. Agbádá ni agbádá òun rè bí tírú.
Àbọ̀ṣẹ́kù Ògúngbè agbádá owó.
Agbádá ẹ̀míà àgbáwo respect, aṣáàtòkò respect. Ìwà agbádá ṣe ayé tí wàá dayé ẹ̀ ṣàgbádá rè. Ó yẹ kéèyàn dá télọ̀ dìrán. Ṣé télọ̀ tó ránṣọ yìí wà níbí? Ó díù fún ẹgbàá. Bí wọ́n bá wọlé ìlọlé àná náà, á béèrè pàṣọ ẹ̀ tó kù nǹkan. Télọ̀ yìí jẹ aṣọ o. Agbádá ẹ̀ẹ́ agbádá rí àbí ṣàkárà.
Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, ìwọ náà káàbọ̀ sórí ètò yìí. Ìyàwó Alhaji Adéyẹmí, màmá Jọmí lójú, màmá Jọmí lójú, màmá Ibrahim, ṣé mo gbà á? Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Bákan náà ni sísá mi kan wà mẹ́rin, Bọ́lá Àpáńpá. You are highly welcome to this occasion. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo ṣáà rí pé àwọn ẹni bí ẹni ń wọlé, àwọn èèyàn bí èèyàn.
Not forgetting Lucky Dube. The last but not the least, I've got the Alright, this is your boy Laughing Gas from 0.0419 Owabaja FM in another exclusive interview with five late legends. Ladies and gentlemen, I got Tupac. I've got Michael Jackson.
Love is magical.
And of course, Fela Kuti.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.